To change the motive of your understanding. You have to believe that God is God, nothing more. When you believe that God is God, every other thing will follow. Àwa tó jẹ́ pé torí ìṣòro la ṣe mọ Ọlọ́run. Olórin kan sọ wípé ìgbà ìpọ́njú là ń mọ Ọlọ́run o, ọjọ́ dúdùn dúdùn akẹ̀yìn sọlọ́run. Tó o bá ti jẹ adùn tán, wàá tún sọ pé Ọlọ́run kọ́ ni Ọlọ́run. Don't fake it. Let people know that you know the existence of God. Jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé o mọ ìwàláàyè Ọlọ́run, o mọ iyì Ọlọ́run, o mẹni tọ́lọ́run jẹ́. God will never share his glory with anybody. He remains God forever. The Lord will help us in Jesus' name. So that place says that God recognized those that believes in him, that trusted in him. Matthew chapter 7. Matthew chapter 7, verse 21 to 23. Matthew 7, 21 to 23. Let's quickly read it. Kì í ṣe gbogbo ẹni tí ó ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọlé ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lé ọ̀run. Verse 22. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò ha sọtẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí àwa fi lé ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ li a fi ń ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu? Verse 23. Nígbà náà li èmi yóò sì jẹ́wọ́ wí fún wọn pé, èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Verse 21 in English. Not everyone that said unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Many will say to me in that day, Lord, Lord, have we not prophesied in thy name, and in thy name have cast out devils, and in thy name done many wonderful works? And then will I profess unto them, I never knew you. Depart from me, ye that work iniquity. Kì í ṣe gbogbo ẹni tó ń pe Olúwa ní Olúwa ni yóò jogún ìjọba ọ̀run. That is what the Matthew was telling us here. So God knows those that are serving him. You can't just say because I'm going to church, I'm serving him, and you think that God does not know you. Olórin kan sọ pé you cannot hide it from God. You may cover your sin for others not to see. You may cover your sin for others not to see, but you cannot hide it from God. You cannot hide it from God. If you are faking your Christianity, God knows. If you are doing it wholeheartedly, God knows. Tó o bá ń fi ìgbàgbọ́ rẹ tó fi ń ṣe bákan bákan, Ọlọ́run mọ̀. Tó bá jẹ́ pé òun ó mú lọ́kùnkúndùn, Ọlọ́run mọ̀. The Lord bless us. Quickly, let me go to the message that I have for us today. Jesus said in Matthew that even though you work miracles, if you do not know God, you will be sent away on the day of judgment. If you know him, you will know that trusting him is the best thing for you to do, and it won't be hard to do. You see, even if you know God, that is what the Matthew was saying. Even if you know God, if you don't trust him, it means you don't know him. You are just doing him fair. And on the judgment day, he's going to deny you. But if you know God, you will know that the best thing to do by knowing God is to trust him. Trusting God will not be hard for you if truly you know God. Tí ènìyàn bá mọ Ọlọ́run, àti pa òfin Ọlọ́run mọ́ àti dá Ọlọ́run mọ̀ kò ní nira. Ṣùgbọ́n tí ènìyàn ò bá mọ Ọlọ́run, kò sí bí ènìyàn ṣe lè ní ìrètí nínú Ọlọ́run. Ṣùgbọ́n tó o bá mọ Ọlọ́run, tó mọ̀ wípé Ọlọ́run gangan gan yẹn ló dá mọ̀, ló mọ̀ dáadáa, àti gbàgbọ́ nínú rẹ̀ kò ní jẹ́ ìṣòro fún ọ. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Nahum chapter 1 verse 7 says, "The Lord is good, a stronghold in the day of trouble, and he knoweth them that trust in him." Ó mọ àwọn tó gbà á gbọ́, ó mọ àwọn tó ń sìn ín, ó mọ àwọn tó gbà á gbọ́, ó dẹ̀ mọ àwọn tó ń sìn ín. Do you know him? Do you believe in him? The Lord will help us in Jesus' name. He only knows those who trust in him. Knowing him is quite important. Knowing God is quite important.
And that Matthew again says, "Not everyone that says, 'Lord, Lord,' shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Many will say to me in that day, 'Lord, Lord, have we not prophesied in thy name, and in thy name have cast out devils, and in thy name done many wonderful works?' And then I will profess unto them, 'Depart from me, works of iniquity. I never knew you.'" Hallelujah. So if you don't trust God, it means you don't know Him. And it will not be hard for you to trust God when you know Him. Trust God for what He has done. Trust God for who God is. Trust God for what He has not done. Trust God for what is coming to do. Trust God for everything in your life. Trust God for what people have said it is not possible in your life. Trust God that it's going to be possible. Trust God for testimony that people, you even you yourself, you don't even thought of it. Trust God that God will give you testimony. Trust God that God will give you victory. Trust God that God will make your ways, even when ways are blocked. Trust God that God will see you through, even when you crying every day. Trust God that God will give you victories, even when people are defeating you every day. The Lord will help us in Jesus' name. That is the meaning of knowing God and believing in Him. The Lord will help us and help us read good in Jesus' name. Amen. Shall we pray? I want you to open your mouth and tell it to God that, Lord, give me the power to trust in you. Daddy, visit me by yourself to trust in you, to be able to have trust in you. Help me, oh Lord, to trust in you. In the name of Jesus Christ. Olúwa, ràn mí lọ́wọ́ láti lè gbà ọ́ gbọ́. Gba Ọlọ́run gbọ́ fún ohun tó ti ṣe. Gba Ọlọ́run gbọ́ fún ohun tó ń bọ̀ wá ṣe. Gba Ọlọ́run gbọ́ nígbà tí ọ̀nà rẹ dí, ṣùgbọ́n gbọ́ pé ọ̀nà rẹ máa là. Gba Ọlọ́run gbọ́ nígbà tí àwọn ènìyàn sọ pé kò ní ṣeé ṣe, ṣùgbọ́n tó o mọ̀ wípé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Gba Ọlọ́run gbọ́ nígbà tí àwọn ènìyàn sọ wípé òpin ti dé bá ọ, ṣùgbọ́n tó o mọ̀ wípé Ọlọ́run lè là ọ̀nà wọn. Ọlọ́run tó mú kí omi kí ó sun jáde nínú àpáta, ó ì lè jẹ́ kí ọ̀nà rẹ̀ ó là, tó lànà ní aginjù. Gba Ọlọ́run gbọ́ torí pé Ọlọ́run ni Ọlọ́run. Gba Ọlọ́run gbọ́ nígbà tí àwọn ènìyàn sọ wípé o ò lè bímọ mọ́, ṣùgbọ́n tó mọ̀ wípé ó ṣe ti Hánà. Gba Ọlọ́run gbọ́ fún ohun gbogbo, ohun tó ti ṣe, ohun tó ń bọ̀ wá ṣe, ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Sọ fún Ọlọ́run pé Olúwa, ràn mí lọ́wọ́ láti lè gbà ọ́ gbọ́. Olúwa, fún mi ní ìgbàgbọ́ tó jinlẹ̀ láti lè gbà ọ́ gbọ́. Daddy, help me, oh God, to believe in you. Help me, oh God, to trust in you. In the name of Jesus, give me the grace to trust in you, to always believe in you. In the name of Jesus Christ. In Jesus' mighty name we pray. You will tell it to God. Olúwa, ràn mí lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, má jẹ́ n yẹsẹ̀. Daddy, help me, oh God, to stand firm. Help me, oh God, in the name of Jesus God, not to go astray. Help me, oh God, not to deny you, so that you will not deny me in your kingdom. In the name of Jesus. Olúwa, ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo dá mi lójú, mo mọ̀ wípé ó ṣòro, ṣùgbọ́n ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. When God help you, things will be easier for you. Help me, oh God, in the name of Jesus Christ. In the name of Jesus, to make my stand, oh God. Help me, oh God. Help me, oh God. Help me, oh God. Help me, oh God. In the name of Jesus Christ. In Jesus' name we pray. Commit your ways into the hands of God. Lord, as I'm going this week, go with me. Let your presence abide with me. Open your mouth and pray. Olúwa, máa bá mi lọ nínú ọ̀sẹ̀ yìí, ọ̀nà mi má jẹ́ ó dí. Orúkọ Jésù, ṣàánú fún mi, la ọ̀nà àbáyọ fún mi ní gbogbo ọ̀nà nínú ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, àtèmi àtọkọ àtọmọ àti ilé mi pátápátá, àtìyá àtẹ̀gbọ́n àtàbúrò. Olúwa, la ọ̀nà ayọ̀ fún wa nínú ọ̀sẹ̀ yìí, ọ̀nà wa má jẹ́ ó dí. Èṣù má jẹ́ ó dí ọ̀nà ayọ̀ wa lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, la ẹnu rẹ kó gbàdúrà. Olúwa, máa bá wa lọ nínú ọ̀sẹ̀ yìí, ọ̀nà wa má jẹ́ ó ṣókùnkùn, ọ̀nà wa má jẹ́ ó dí. Daddy, go before us this week, oh God. Darkness, I pray you take every darkness away from our way in this week in the name of Jesus Christ. Help us, oh God, and abide with us. In Jesus' mighty name we pray. Ọlọ́run ìṣẹ̀dá, a gbé ọ ga nítorí kò sẹ́ni bíi tìrẹ o.
We celebrate you today again. We appreciate your goodness in our life. Thank you, oh God, for teaching us, oh God, under your feet. Thank you, oh God, for giving us another encouragement today. Thank you, oh Lord, for telling us, oh God, to trust in you because you are the only greatest man. Daddy, we pray, oh God, as we are going, that you give us the grace, oh God, to know you more, to trust in you, oh God, to believe in you, oh God, to believe in your existence, oh God, láti mọ̀ ọ́, láti dá ọ mọ̀, láti gbàgbọ́ nínú rẹ. Orúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. Daddy, as we are going, we pray that this week will be a glorious week for us. It will be an amazing week for us. Ọ̀sẹ̀ ayọ̀ ni yóò jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìgbéga ni yóò jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìṣerere ni yóò jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìlàlùyọ ni yóò jẹ́ fún wa, ọ̀sẹ̀ àánú ni yóò jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìgbórísókè ni yóò jẹ́ fún wa. This week will be a liberation week for good in the name of Jesus Christ. Success will abide with us. Goodness and mercy of the Lord will abide with us in the name of Jesus Christ. We pray, oh God, this week as we are going, we pray, oh God, that the Lord will go before us. He will back us up in the name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín. Yóò dára fún wa, inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún o, ògo Ọlọ́run yóò máa bá wa gbé o lórúkọ Jésù. A ti ṣọ̀sẹ̀ yìí lórúkọ Jésù, a ó tún ṣe ọ̀pọ̀ rẹ̀ lóde àgbáyé. Yóò dára fún wa. Ẹ rántí nínú ọ̀sẹ̀ yìí láti gba Ọlọ́run gbọ́. Make sure this week, put it at the back of your mind to believe God for everything. Believe God for all. The Lord will help us in Jesus' name. Thank you, everyone, for joining me. God bless you, and you are all amazing. The Lord be with you. Amen.